Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tí a ti ń sọ nípa ìtàn àwọn akọni ilẹ̀ Yorùbá, pàápàá àwọn tó fi orúkọ, iṣẹ́ àti ìṣe wọn tí wọ́n fi gbé ògo Yorùbá ga káàkiri àgbáyé àti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó rántí pé ìtàn akọni obìnrin ilẹ̀ Yorùbá ni tí gbogbo ìran Yorùbá ò lè gbàgbé, pàápàá ìlú Ilé-Ifẹ̀, èèyàn Mọ́remí Àjàṣorò, arẹwà obìnrin ni òun là ń gbéyẹ̀wò látọ̀sẹ̀ tó kọjá o. Ibi tá a fẹnu tọ̀sẹ̀ tó kọjá tì sí ní ibi tí àwọn àgbà àjòyè ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n ti lọ bá Ọọ̀ni pé ogun àwọn àlùjànnú tó ń kólu Ilé-Ifẹ̀ lẹ́rú tó ń pè ní Olúyàrá Igbó pé ó ti dójú ẹ̀ o, kí kábíyèsí fi ipò ẹ̀ sílẹ̀ kó jẹ́ kẹ́lòmíì bọ́ síbẹ̀ nítorí agbára ẹ̀ kò ká ètò ààbò ìlú Ilé-Ifẹ̀ mọ́. Lẹ́yìn tí àwọn ìjòyè Ọọ̀ni tí wọ́n ti fún kábíyèsí ní ìròyìn ìbànújẹ́ yìí, ṣe hàn pé kò sẹ́ni tí yóò gbọ́jọ́ ọkú ẹ̀ tàbẹ́ni tí yóò gbọ́ pé ipò ńlá, ipò ọlá, ipò iyì, ipò àpọ́nlé fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ tí iná ẹ̀ ó dùn o. Kíákíá ni kábíyèsí gbé ìgbésẹ̀ o. Bí nǹkan báyìí bá ṣẹlẹ̀ láyé ọjọ́ sí, Ifá ẹlẹ́rìí ìpín ni làwọn bàbá wa máa ń ránṣẹ́ sí o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní kábíyèsí pé babaláwo ẹ̀ tó máa ń dífá fún Ilé Ifẹ̀. Ó ní kí babaláwo gbé fájánlẹ̀ kó béèrè kí lọ́nà àbáyọ gan sí ogun àwọn àlùjànnú tẹnikẹ́ni kò mọ̀, kò sẹ́ni ó lè rojú wọn, kò sẹ́ni ó mọ̀ nǹkan kan pa wọn, bó lè àwọn ó ṣe ṣẹ́gun wọn tí wọ́n fi ní tu Ilé Ifẹ̀ mọ́ òun lórí. Bàbá onífá gbé ifá janlẹ̀, ó yẹ fá wò, ó nẹ́rìn. Kábíyèsí ní kí ló ń pa á nẹ́rìn? Bàbá onífá ní gbogbo nǹkan tá à ń dààmú sí tó ń jẹ wá ń yà, àṣé nǹkan kékeré ni o, àṣé nǹkan ọ̀nà àbáyọ tí ò tiẹ̀ mú wàhálà rárá wá, ó ní nǹkan tí gbogbo wa ń dààmú sí. Ifá ẹlẹ́rìí ìpín ó sọ fún kábíyèsí pé obìnrin bìnrin ẹni yóò jagun Olúyàrá Igbó tó ń fún wọn ní wàhálà yìí o. Ẹnu ya Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó ní obìnrin bìnrin, ó ní ṣé kìí ṣe pé àwọn jagunjagun lòun yóò kó jọ tí wọn yóò ṣígun sáwọn àlùjànnú náà ni? Bàbá onífá ní rárá o, obìnrin bìnrin ìlú máa ja ogun yìí. Nígbà tí ọ̀rọ̀ náà tó rójú kábíyèsí lójú ló ní obìnrin òun wá ní. Bàbá onífá tó gbé fàjànlẹ̀ lẹ́yìn ẹ̀ ló rẹ́rìn. Àkábíyèsí tó wò pé èwo ló ń pa bàbá yìí lẹ́rìn. Bàbá onífá sọ fún kábíyèsí pé ìyàwó kábíyèsí tó jẹ́ ààyò tó fẹ́ràn jù, èèyàn Mọ́remí Àjàṣorò, òun ni yóò jagun yìí. Ẹ̀rù bà kábíyèsí, bóun ni Mọ́remí yóò ṣe jagun? Kò lóògùn, kì í ṣe ọmọ jagunjagun, kò lágbára kankan, bó wá ni yóò ṣe kojú gbogbo odidi àwọn àlùjànnú? Bàbá onífá ní kábíyèsí, ohun tí fẹ́ ẹlẹ́rìí ìpín sọ ni pé Mọ́remí ni yóò jagun yìí. Nǹkan tí Mọ́remí yóò sì ṣe òun ni pé kó kàn jọ̀wọ́ ara ẹ̀ lẹ̀ káwọn àlùjànnú ìyẹn Olúyàrá Igbó kan máa gbé lọ, kan kó mọ́ àwọn tán kó lẹ́rú. Èèwọ̀, a gbọ́dọ̀ gbọ́. Báwo ni odidi olórí tí kábíyèsí tó fẹ́ràn jù tó rẹwà wọ́n á ṣe yọ̀ǹdẹ̀ fáwọn àlùjànnú láti máa gbé lọ? Ọ̀rọ̀ yìí kò bá Ọọ̀ni lára mu. Ó ní kí bàbá onífá pa kó tó fà ìjàmọ́lẹ̀ kó béèrè bóyá fàdójúdé ni. Bàbá onífá ní báwọn gbé káwọn ju ọ̀bẹ sókè ńgbàgbà, ibi pẹlẹbẹ báyìí náà ni ó fi máa múlẹ̀ o. Ní tí Ifá sọ nìyẹn o, kò sì sọ́nà méjì, kò sọ́nà àbáyọ jù bẹ́ẹ̀ lọ. Báyìí ni kábíyèsí ní kí bàbá onífá palẹ̀ máa fẹ́ kó máa lọ, ó lóun yóò ronú sí o. Ìrònú sórí àgbàkodò. Báwo la ti ń wíru ilé fún obìnrin bìnrin pé kó lọ jọ̀wọ́ ara ẹ̀ lẹ́ẹ̀kan kó lẹ́rú? Kábíyèsí ò lè tètè ṣe eléyìí. Eléyìí kó rònú bá ó jẹ́ kí àwọn olórí láàfin kan máa wò pé kí ló ń ṣe orí adé, ṣùgbọ́n kò ṣeé sọ. Mọ́remí náà bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ títí pé kí ló ń ṣe, kò mọ̀ bó ṣe fẹ́ gbé e kalẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ lẹ́yìn àsìkò yìí ni Mọ́remí tó ti wà nù yóò máa bímọ. Kò pẹ́ òní kábíyèsí jẹ́wọ́ fún ìyàwó ẹ̀ pé ntí Ifá sọ rèé o. Ah, ẹ̀rù bà Mọ́remí náà. Ó béèrè pé bó lòun yóò ṣe kojú Olúwa Irégbó, ṣọ́kùnrin ti gbàgbé pé òun ò lágbára kankan ni, àbí Ifá ló sọ fún un pé òun ní agbára kan? Kábíyèsí ní Ifá ní kò lágbára, ṣùgbọ́n tó bá kàn yọ̀ǹda rẹ̀ tán kò lẹ́rù, ọ̀nà àbáyọ yóò yọ. Lásìkò táwọn wí, bí Ifá ẹlẹ́rìí ìpín bá ti sọ̀rọ̀, kò sẹ́ni tó ń yẹ lọ́wọ́ wò. Mọ́remí Àjàṣorò ní òun ti gbà, òun yóò yọ̀ǹda ara òun. Inú kábíyèsí dùn bẹ́ẹ̀ lọ́kẹ́ tó bàjẹ́. Ìdí tọ́kẹ́ fi bàjẹ́ ni pé ìyàwó òun tó ń fẹ́ràn jù ìní wọ́n fẹ́ lọ tì sójú ogun yìí, bẹ́ẹ̀ ni nǹkan aburú lè ṣe tóun ò sì fẹ́ kó ṣe. Ìtinú ẹ̀ tó fi ń dùn ni pé ọmọbìnrin náà gbà tó sì gba ẹlẹ́rìí Ifá ẹlẹ́rìí ìpín gbọ́ pé ó ṣeé ṣe kí ọ̀nà àbáyọ wà sí ogun àwọn Olúyàrá Igbó tí wọ́n fẹ́ torí ẹ̀ lé òun kò lórí ìtẹ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àsìkò tí ogun Olúyàrá Igbó tí wọ́n tún ń retí ẹ̀, oní Mọ́remí ó mà gba odò kan tí wọ́n ń pè ní odò Ẹ̀sìnmìrìn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìlú Ilé-Ifẹ̀ dáadáa, odò Ẹ̀sìnmìrìn yìí ó wà lọ́nà Mọ́kùrọ́ ní ìlú Ilé-Ifẹ̀ títí dàsìkò yìí. Odò yìí ni Mọ́remí gbà lọ. Ó pe olú odò náà yún Olúwẹ̀rí, ó ní kó jẹ́ òun níhò. Olúwẹ̀rí náà bọ́ta, ó dá Mọ́remí lóhùn. Mọ́remí sọ gbogbo ìdojúkọ ẹ̀ àti iṣẹ́ ńlá Tó fẹ́ ṣe fún ọkọ àti gbogbo ìlú Ilé-Ifẹ̀, ó sọ fún odò Ẹ̀sìnmìrìn. Ó ní kí odò Ẹ̀sìnmìrìn náà kó ràn án lọ́wọ́, pé tóun bá fi lọ, tóun ja ogun náà lájàyè, tóun padà sí ìlú Ilé-Ifẹ̀ láyọ̀ àti àlàáfíà, ó ní gbogbo nǹkan tí odò náà bá fẹ́ ńlọ yóò ṣe fún un. Olúwẹ̀rí dá Mọ́remí lóhùn, ó ní kó máa lọ, ó lóun yóò ṣàtìlẹ́yìn fún òun, yóò jẹ́ kó jagun àjàyè, kó sì padà sí ìlú Ilé-Ifẹ̀ láyọ̀, ṣùgbọ́n kó má gbàgbé ìlérí ẹ̀ o. Tó bá ti jagun tán tó dé, nǹkan tóun nílò òun yóò sọ fún un. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn ìtàn akọni obìnrin arẹwà yìí, kò mà pẹ́ títì, kò ju bí oṣù mélòó kan sí ìṣẹ̀lẹ̀ ìní ogun Olúyarí gbó ìyẹn àwọn àlùjànnú mà tún wọ̀lú Ilé-Ifẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé ogun yìí kò ń dé ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀? Inú ọjà iná tí lọ́ máa ń kó àwọn ẹja àtàwọn èèyàn. Bí wọ́n ṣe ránṣẹ́ sí ààfin Ọ̀ọ̀ni pé àwọn àlùjànnú yìí tó ti wọlé, wọ́n tún ti wọ̀lú èèyàn Olúyarí gbó, ìní Mọ́remí fi ààfin lẹ̀ kíákíá, ló sáré gba àárín ọjà lọ, tóun náà lọ dúró síbẹ̀. Àwọn àlùjànnú ò tẹ̀ ṣe méjì ṣe méjì, wọn àkókò mọ̀ pé lórí iye Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ni. Wọ́n palẹ̀ mọ́ Mọ́remí, ó di ibi tí wọ́n ń lọ. Káì, Mọ́remí mà bọ́ sọ́wọ́ àwọn àlùjànnú tẹ́nikẹ́ni ò mọ̀. Ṣé ilé ayé náà ń gbé lọ ní àbọ̀run? Kò sẹ́ni tó mọ̀. Irú ìgbésí ayé wo ni Mọ́remí ló lò lọ́dọ̀ àwọn Olúyarí igbó? Ǹjẹ́ ó bọ́ lọ́wọ́ wọn? Báwo ló ṣe jogun àjàyè? Ẹ má má dààmú ara yín jìnnà. Ẹ kú já pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ìyẹn ní ọjọ́ àìkú tí í ṣe ọjọ́ Sunday, tí abala yìí tó ń gorí atẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó jẹ́ agbẹnusọ gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Ẹ má gbàgbé, gbogbo ìtàn tá à ń gbéyẹ̀wò inú ti jáde sẹ́yìn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ ajé, inú ní gbogbo ọjọ́ Monday, tá ń tà ní 200 náírà yẹn, ₦200, tó sì jẹ́ pé àwọn tuntun tuntun la tó ń gbé jáde lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí. Bẹ́yìn bá wà lórílẹ̀‐èdè yìí, níbikíbi tó bá ti ń ta ìwé ìròyìn tẹ́rí kí wọ́n ti ń tà, kò bá jẹ́ nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá àbílẹ̀ Ìgbò, ẹ̀yin ẹ lọ sọ́dọ̀ wọn, ẹni Yorùbá Tòótọ́ lẹ fẹ́ rà, wọn yóò fún yín, 200 náírà péré ni. Títí tọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún tẹ̀síwájú nù tán Mọ́remí Àjàṣorò. Àwa la máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ó dàbọ̀.